Yorùbá ló máa ń sọ wípé kò sóhun tó bàgbà nínú jẹ́ tó ifá tá a gbé janlẹ̀ ìwàjà, ṣùgbọ́n tí ò lẹ́bọ tí ò sì létùtù. Ǹjẹ́ ọ̀rọ̀ àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá, sójútùú wà fún àwọn kan nínú wọn tó jẹ́ pé wọ́n ń fi ara wọn ṣe ẹ̀sín tí ì sì ṣe àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Yorùbá ló ní ohun tó bá yẹni ló yẹni, ó pọ́nrún yádìẹ, bó bá yádìẹ ńkọ́, kò lè yẹni tí ń fà á. Tó dìde ọba aládé bá lọ ń rábàbà níwájú èèyàn kan lásán, ó bu ni kù, kò sì dáa tó nílẹ̀ Yorùbá. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí olóyè Yunus Odùṣínà amúlùdùn gbogbo lábà ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ẹ kú ìjókòó.
Tó, mo kí olóòtú àti olùdarí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ẹ ṣeun sá.
Àkókò lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín.
Òkè òkè báyìí lẹ mú irun sí, òkè òkè náà lẹ́mọ̀ lọ o.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Àmín. Mo gba fídíò tó ó, fídíò kan ṣoṣo ni o, léra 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 léra, yóò tó bíi ẹ̀ẹ̀mejìlá. Ìyẹn látọ̀dọ̀ àwọn bíi 12 tí wọ́n fi ránṣẹ́ sí mi látòkè òkun. Mo ti ní mi tiẹ̀ ní sọ̀rọ̀ lórí ẹ̀, kódà mo ti ní mi ní ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kankan gan lórí ẹ̀, torí òní kọ́ àná kọ́ láti rí irun tó fara pẹ́ látọ̀dọ̀ àwọn ọba aládé wa. Ṣùgbọ́n lápá kejì, wọ́n ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan wọn lẹ́yìn ní kọ sọ́mọ ẹlòmíì. Fídíò kan mà ní o. Odidi ọba aládé, wọ́n lọ sọ́dọ̀ Kwam One, King Wasiu Ayinde Marshall. Wọ́n nígbà tí wọ́n débẹ̀, tẹ́ bá rí inú fídíò yẹn, èmi fúnra mi wò ó ní kábíyèsí, wọ́n kọ́kọ́ pa ìgúnwọ́ mọ́ nígbà tó kú díẹ̀ kí wọ́n dọ́dọ̀ ẹ̀ ni wọ́n ń tẹríba tí wọ́n ń rá bàbà níwájú Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé ṣe ló túnbọ̀ dúró tán tó sì náwó sí wọn. Nígbà tí Alhaji Wàsíù Àyìndé náwó sí wọn, àwọn náà sì gba ọwọ́ náà, wọ́n kíra wọn níbẹ̀. Ẹni tó sì gbọ́ pàṣẹ tẹ̀lé wọn gbọ́ pàṣẹ tẹ̀lé wọn. Ah, fídíò yẹn ó fẹ́ẹ̀ mọ̀ sẹ́ni tí ò ti wò ó ṣe ti wò ó.
Ẹ ṣe, èmi náà wò ó, àmọ́ bí mo ṣe rí i, mo kàn gbójú mi kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí gẹ́gẹ́ bí àwọn olóyìnbó wọ́n ní "I saw".
I saw.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó bani lójú jẹ́ púpọ̀ tí kò dẹ̀ dùn mọ́yàn nú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Bẹ́ẹ̀ ni, àhán, alágbe níwájú ọba, wọ́n máa ń alágbe máa ń rábàbà ní iwájú ọba ni. Alágbe ọba wà ní orí ìdúró, ọba máa ju nǹkan tó bá fẹ́ fi tọrẹ fún alágbe, á máa jù sí báyìí ni. Bẹ́ẹ̀ ni ló ṣe wà. Kábíyèsí ọba aládé, wọ́n ní ọba tó dádé owó tó tẹ̀pá lẹ̀kẹ̀ náà ni wọ́n máa wí. Ṣe rí nígbà tí mo rí i, mo gbé kúrò.
Kí ló dé?
Kò í ṣe nǹkan tí ọmọ Yorùbá gidi tá a máa, nítorí ìrònú tá a bá bẹ̀rẹ̀ sí ronú lórí ẹ̀, ó lè á máa fún yàn ní ìbànújẹ́, á báyàn nínú jẹ́ gan téèyàn bá ní kóun máa wò, kóun máa wò, kóun máa wò. Kò wá dùn mí as much, nítorí pé a ti rí ọba náà pẹ̀lú adé ẹ̀ lórí náà tó kúnlẹ̀ níwájú gómìnà, tó dẹ̀ tún ní láti máa sọ pé Tó sì ń sọ fún wa pé kódà tó bá jẹ́ pé òun ráyè àti máa àti dọ̀bálẹ̀ kó máa rá yílẹ̀ níwájú gómìnà yẹn ni, òun á yílẹ̀ o, torí kó lè bá àwọn ṣe ọ̀nà àdúgbò àwọn.
àwọn emir náà.
Tó ara ẹ̀ náà nìyẹn.
Ọba tó lọ ń kúnlẹ̀ fún emir ńkọ́?
Emir ìyẹn náà wà ń bẹ̀.
Ṣé nọ́ọ̀sì yẹn náà ò dání ìbọba aládé làwọn méjèèjì àbí? Òyìnbó á ní traditional rulers.
Ọba kan wá dọ̀bálẹ̀ níwájú ọba kan àti ìgbọ̀rí o nílẹ̀ Oòduà o. Wọ́n á jọ fìrùkẹ̀rẹ̀, wọ́n á jọ fi ẹ tiẹ̀ wo àwọn ajá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ajá, ẹranko tó bá rí àwọn, wọ́n á fìrù ju ọ̀rọ̀ àwọn báyìí. Èmi rò pé ajá kan wá á bẹ̀rẹ̀ á dọ̀bálẹ̀ níwájú akọ kan, akọ míì pé tó bá rí àwọn, wọ́n á fi mú gbòòrò àwọn báyìí, wọ́n á dẹ̀ fi nǹkan tó wọ́n máa ṣe nìyẹn.
Wọ́n á fara
Ẹranko nìyẹn o, nítorí wọ́n mọ̀ pé àwọn jọ wà ní category kan náà.
Nínú ọba àti emir, èwo lójú?
Èwo lẹ́míà nílẹ̀ Yorùbá? Ọba ìṣẹ̀gbẹ́ emir. Nílẹ̀ tiwa o, èmi ò lè fi ọba tiwa ní wá sọ pé kí n fi wé emir. Bó ti wù kẹ́míà náà jẹ́, emir ó jẹ́ fún àdúgbò ẹ̀. Ọba Yorùbá, ọba lọ́ba jẹ́.
Ẹ wá já padà sínú àlàyé ọ̀rọ̀ yín tẹ̀ ń bá bọ̀ lórí kábíyèsí.
Ẹ ṣe. Òun náà ní pé nígbà tí nǹkan yẹn ti bẹ̀rẹ̀ sí wọ́ náà ni ìgbà tí àwọn ọba wa tó di pé àwọn olóṣèlú náà ní fọba jẹ, tí kò di sínú wípé ọba ó jẹ́ aláṣẹ mọ́. Ọba aláṣẹ èkejì òrìṣà náà ni Yorùbá ń pè wọ́n. Àmọ́ ṣá, ní ìsìn, ọba kì í ṣe aláṣẹ èkejì òrìṣà mọ́ o.
Kí wàá ni wọ́n báyìí?
Àṣẹ gan tó wà lọ́wọ́ wọn, olóṣèlú ti gbà á. Olóṣèlú ti gbà á, nítorí nígbà tí ó ti di pé gómìnà ó ti ní àṣẹ láti yọ ọba ní ipò ọba, ìyẹn ó ti kúrò ní pé aláṣẹ kejì òrìṣà mọ́. Ọba ní ayé àtijọ́, ọba tí ó bá hùwà kò tọ́, tó bá hùwà tí ò dáa, àwọn aráàlú, àwọn afọbajẹ náà ni wọ́n á pò bíríkótó, tí wọ́n á pò bíríkótó, tí wọ́n á ní kó ṣígbà wá. So ọba náà ò dẹ̀ wọn bí dá ó sọ pé òun ò ṣe é. Èyí tó bá létí kunkun, àwọn aráàlú á dìde, àwọn obìnrin á bọ́ sí ìhòhò lọ́sàn-án gan, wọ́n á lọ sí ààfin ẹ̀. Wọ́n lè gbé òkú, wọ́n gbé lọ sí ààfin ọba. Láyé ìgbà náà, ọba ò sì gbọ́dọ̀ fojú kò kú. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n fi ń dá sẹ̀ríà fún ọba tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ ní ayé àtijọ́. Àmọ́ ní ayé òde òní, nígbà tí àti rí ọba kó máa wọ ìpèbí mọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àti rí ọba tó ti ń pèrè ní emir ní orílẹ̀-èdè Yorùbá tó ti ń fi ẹ̀jẹ̀ emir, àti rí ọba tí ó jẹ́ pé ó ti sọ̀rọ̀ ẹ̀ di kìnìún ní àárín ìlú. Gbogbo ọba láti rí àwọn baálẹ̀ tó jẹ́ pé kò ní tó ọjọ́, kò ní tó ṣù, ní wọ́n bá ti lè wà ní ẹgbẹ́ òṣèlú kan àbí míì, tí ẹgbẹ́ òṣèlú yẹn dẹ̀ lẹ́nu, wọ́n dẹ̀ ní àṣẹ, wọ́n á sọ wọ́n dọba. Ọba tí ò ní adé, ọba tó ń lọ ra adé ní kí ni wọ́n ti ń pè wọ́n mú adé, wọ́n á kàn lọ ra adé ni, wọ́n á ní wọ́n ti dọba. Irú àwọn yẹn, kò sí nǹkan tá a lè rí ń bẹ́ẹ̀.
Kò sí tá a lè rí
Kò sí nǹkan tá a lè rí ń bẹ́ẹ̀. Ọba ti di irú wá ògiri wá nísìn. Ayé àtijọ́ rí orí adé, orí adé kì í ṣe orí tí èèyàn kan lásán lásán tí kàn án fi orí gbárí pẹ̀lú ẹ̀. Rárá o. Ìwà tí ọba yẹn hù, tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, nínú kó jẹ́ pé ọba bóyá K1 yẹn, Wàsíù Àyìndé, bóyá òun ló lọ́bì fún ọba yẹn láti rí pé kàn fi sọ́dọ̀ba.
Pé bóyá K1 gan
ló rí ìwé ẹ̀ tó yẹ dọba.
Kábíyèsí yẹn ṣe di kábíyèsí.
So irú yẹn sì ẹ lè wá fi wé ẹni tí wọ́n dífá, tífá dẹ̀ mú wípé òun ni yóò jọba.
Lè fi wé ọba tó jẹ́ pé bóyá K1 The Ultimate, bóyá òun ló ń sanwó oṣù ẹ̀, bóyá òun ló sọ ọ́ dèèyàn, bóyá òun ní ń daṣọ sí i lọ́rùn, tó ń fún un lówó oúnjẹ. Báwo ló ṣe wáyé pé ẹni tó bá fọ́ sí nínú, ó má fọ́ lé mi lórí? Tó ìdí nìyẹn tó jẹ́ pé ìwà tọba yẹn hù, tá a bá tọpinpin ẹ̀ dáadáa, á rí i pé ejò lọ́wọ́ ní nǹkan kan wà bẹ́ẹ̀ láàrin òun àti Wàsíù Àyìndé. Èmi ò bá Wàsíù wí o.
Ta lè wá bá wí?
Ọba yẹn ni.
Ọba.
Òun ló forí adé wọlé. Kódà kí Wàsíù gan kó gbé kóòrùn bẹ̀ gbẹ̀n, màá tún pàtẹ́wọ́ fún Wàsíù ní ipò ṣe. Ó káre ni. Àmọ́ o, tá a bá bá ṣe aràn wí, ó yẹ ká bá ṣe aràn wí, ó yí àràn oṣù. Tó bá ṣe mí ni Wàsíù ni, bọ́ba yẹn ṣe ń bọ̀ yẹn, bí mo rí pé ó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, màá sáré Jìmọ̀.
Màmú yóò tún sọ pé ní tún dùn mọ́ dídí ọba.
Màá sáré, rárá o, màá sáré dì mọ́. Mi ní jẹ́ kó forí adé, mi ní fẹ́ kó fi dọ̀bálẹ̀ fún mi. Ṣé ó ti yé yín sìn? Ìyẹn ni ó fi jẹ́ pé wọ́n á fi mọ Wàsíù lọ́mọ Yorùbá tòótọ́. Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni wọ́n á fi mọ̀ ní ọmọ Yorùbá àtàtà, ni wọ́n á fi mọ̀ ní ọmọ Yorùbá òdodo. Iná ni àwọn ìwà tí wọ́n ń sọ pé ó wà ní ara Wàsíù ni Wàsíù ó fi lè correct ẹ̀. Ẹ mọ̀ pé gbogbo awuyewuye tó ń kọjá lọ lórí lẹ́nu ijọ́ mẹ́ta yìí náà, wọ́n rí pé ó ní gbéraga, ó ṣe nǹkan nǹkan. Ṣé kò yọ báyìí? Ṣé kò yọ? Ká pàtẹnu ijọ́ mẹ́ta yìí tì, àìmọye míì náà. Ṣé kò yọ? Bí wọ́n bá ṣe tọ́ kálukú ní ẹ̀ náà ní òkú ṣe hùwà. Irú Wàsíù Àyìndé tó bá jọba ìlú kan, èmi ò pẹ̀lú nǹkan tí ó hù níwà yìí o, èmi ò rò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ní sẹ́mọ̀ nígbà tí a bá ń sọ, àwọn èèyàn ní wọ́n lè ní lọ́kàn wá pẹ̀lú ẹ̀, ẹni ayé ń fẹ́ kò lárùn kan lára. Bẹ́ẹ̀ ni.
Ẹni ayé ń fẹ́
kò lárùn kan lára o. Bẹ́ẹ̀ tí èmi a máa sọ, ẹni ayé bá ń fẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó kàbùkù, nítorí irú wọn iná ni àbùkù máa ń wá kiri. Bẹ́ẹ̀ ni, ìdí yẹn tó máa ń fẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún àwọn tó nífọ̀n tó lè kánná bí wọ́n bá fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀, nítorí kíni? Kí ó má bàa di ẹni àbùkù, wọ́n má bàa dẹni ẹ̀tẹ́. Ẹlòmíràn rò pé bóyá òun ti gbogbo òun ti rí kọjá ìwé. Irọ́ ni o. Rárá o.
Àwọn kan wà tí lówó tán.
Téèyàn ò bá ìkú, kò tí ì ṣàṣeyọrí nílé ayé.
Téèyàn bá ìkú.
Rárá o, rárá o, rárá o. Àṣeyọrí wo lèèyàn tí ì ṣe? Rárá, ó dijọ́ èèyàn bá gbẹ̀mí mì, ìgbà yẹn ló tó ṣàṣeyọrí, lèèyàn tó mọ̀ bóyá ṣàṣeyọrí àbí ò ṣe. Kò sí nǹkan kan téèyàn ní láyé, kò sí béèyàn ṣe tó láyé, tí Ọlọ́run bá dé pé òun fẹ́ yẹpẹrẹ ẹni náà, yóò yẹpẹrẹ o. Ìdí nìyẹn tó jẹ́ pé ká máa gbàdúrà ní gbogbo ìgbà sí ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run má jẹ́ ká dẹni yẹpẹrẹ.
Àmín.
Gbogbo àwọn tó bá sì ti ga, máa ń gbàdúrà ni Ọlọ́run má jẹ́ wọ́n dẹni lẹ́lẹ́ o.
Àmín.
Torí ẹ̀ náà ni pé kóníkálukú kó ṣe kí ni, kó máa ṣọ́ra nígbà tó o bá ti wà ní ipò gíga, ipò ẹ̀dẹ́ ni.
Àwọn kan ní àwọn kábíyèsí nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀ wọn ló jẹ́ wípé bí wọ́n pè wọ́n sí gan, wọ́n ń yọjú síbẹ̀. Ṣáwá lè ní pé bí mo tiẹ̀ lọ ni pé ṣáwá lè ní pé irú kábíyèsí tí wọ́n lọ ń rá bàbà níwájú K1 yìí, pé wọ́n ń ganu sí ni, gẹ́gẹ́ bí àwọn kan ṣe comment lábẹ́ fídíò yẹn.
Wọ́n ń dáná sí
Àwọn kan ní kábíyèsí gan lọ ganu sí lọ́dọ̀ K1.
Bẹ́ẹ̀ ṣe rí ganu sí yẹn, ó yẹ kí n tẹ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ó dà pé àti sọ̀rọ̀ lórí ganu sí láti ìgbà tá a ti ṣe program. Ṣé rí ganu sí yẹn, ó dàbí slang náà ni Wàsíù fi ló fi ló lò níbẹ̀.
Ló fi ṣe. Slang.
Slang ni.
Kí ni slang?
Ní bí Àṣà, ẹ mọ̀.
Àṣà. Wọ́n dáṣà.
Irú nísìn kí n rẹ gbé kí n máa wọ́nà kan ní ọ̀dọ̀ yín sìn, Kí n sọ pé ọ̀gá tóbi, èmi náà máa ganu sí i lọ́dọ̀ yín bẹ́ẹ̀ o.
Tàbí kẹ́ ẹ sọ pé ah, ló ní bẹ́ńbẹ́.
Ó ní bẹ́ẹ̀. So irú àwọn nǹkan àṣà ni ní ọ̀dọ̀ tèmi o, torí nígbà tí ọ̀rọ̀ yẹn wáyé, ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àǹtí ń tọ̀nà sí àwọn nǹkan míì náà lóríṣiríṣi.
Àṣà ni.
Lóòótọ́, bí wọ́n ṣe lò ó ní ọ̀dọ̀ àwọn àáfàá pẹ̀lú.
Wọ́n ilé bàbá mi ní náà, wọn ò lọ síbẹ̀, wọ́n dé inú náà, wọn ò lọ síbẹ̀, ọ̀dọ̀ mi bí wọ́n máa gànú sí.
Wọ́n ganu sí Wọ́n ganu sí ẹ, ṣe mọ̀ pé wípé àwọn ti arrive.
Wọ́n ganu sí.
Ṣe mọ̀, Wàsíù Àyìndé wò pé òun ti arrive, so èèyàn lè lágbájá ẹ ganu sí kẹ́yìn náà jẹ́ ti yín bẹ́ẹ̀ o. Irú àwọn nǹkan yẹn bí slang ni pé mo ti wà ní ipò tí ó jẹ́ pé yes, anybody ló lè wà láti wá ṣe kí ni, láti wá bu tiẹ̀ ń bẹ̀ náà. So ìyẹn bẹ́ẹ̀ náà. Lórí ọ̀rọ̀ tí ọba tẹ́ sọ, ìgbésẹ̀ kìí ṣe pé òun náà ganu sí ni. Ṣe rí àwọn category èèyàn kan wà tí kò yẹ kó máa ganu sí anything. Ó yẹ kí wọ́n máa ń wá, wọ́n ń mú wá fún ọba ni, kì í ṣe pé ọba máa lọ ṣàyọjú hàn rárá. Bá a ṣe wà yìí náà, pẹ̀lú ìwọ̀nba oore tí Ọlọ́run ṣe fún wa yìí náà, ó lójú ₦1 tó wà lápò tálíkà, kì í ṣe bàbá olówó kan ló fi bẹ̀ wọ́n. Àwọn tó ọ̀rọ̀ ni ó lójú bí tí àwa yìí náà lè kàn sọ pé à ń lọ, bàbá lọ afẹ́ràn ẹni, kì í ṣe pé àwa ṣe àyọjú ràn, kì í ṣe pé nǹkan tó fẹ́ fún wa yẹn ló fẹ́ tó fi láti ni wọ́n lọ́lọ́run ti fi ń bọ́ wa bọ̀ láti gba tiwa ní kékeré. Rárá o, kì í ṣe èyí tó ṣe fẹ́ fún wa yẹn ni ó wà sọ wá di bákanbàkan ní ayé. No, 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 no. That's why tó jẹ́ pé ganu sí yẹn, pé bóyá ọba yẹn lọ ganu sí, ọba wọ orí adé ńlẹ̀ ni.
Ọ̀dà ìyẹn gbọ́ títà òjókòó lórí ọ̀rọ̀ ọba kan náà mo tún fẹ́ mẹ́nu bà. Ọba kan ṣàdédé ni wọ́n bọ́ sórí social media ní TikTok, jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ wọn. Kábíyèsí kan ni ń máa dúró sí TikTok mi lé, àwọn kan dúró, wọ́n ń ṣe tiwọn lórí TikTok. Làwọn èèyàn bá lọ sí comment section rẹpẹtẹ, àwọn obìnrin bá sọ pé kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá gbà òun, ẹ wá tọrọ, ẹ má tọrọ òun lọ́wọ́ òbí òun, kí ẹni kẹ́ gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Ẹ kábíyèsí, ẹ wá dé òun pé gbólóhùn tán lónìí yẹn o. Gbogbo ẹ̀ náà làwọn èèyàn ò rí nínú fídíò yìí bá ṣe ń sọ yìí. Wọ́n ní kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ wá fi ìrùkẹ̀rẹ̀ yín ro ní ibi ara kábíyèsí, ẹ wá ṣe kinní kan. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Comment yẹn pọ̀ rẹpẹtẹ, àwọn èèyàn á rí lójú screen báyìí ló pọ̀ táwọn èèyàn ń sọ nípa kábíyèsí yìí. Kábíyèsí, wọ́n ní kábíyèsí rẹwà ni, wọ́n nítorí pé kábíyèsí lówó ni, ní táwọn èèyàn kan sọ nìyẹn o. Oníkálukú ẹni ọkùnrin kan tiẹ̀ sọ, ó ní kábíyèsí, ẹ wá gba ìyàwó òun. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín, ọ̀rọ̀ náà pọ̀ ń bẹ̀ gan, ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé wọ́n ní ayé ń lọ, à ń tọ̀ ọ́. Ṣé torí pé ayé di ayé social media ló jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Kábíyèsí sì rí jẹ́jẹ́ wọn náà jókòó lójú social media TikTok, tí gbogbo comment yẹn tò rẹ́rẹ́rẹ́ sábẹ́ wọn. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Ẹ ṣe, inú mi dùn. Ṣe rí nínú ẹ̀kọ́ tí àwọn afọbajẹ tí Tí wọ́n máa ń kọ́ orí adé nínú ìpèbí, òun náà ni irú báwo ni kábíyèsí, báwo ló ṣe lè fi rẹ̀ hàn, ìgbà wo, ibo ló yẹ kábíyèsí láti wà. Ǹjẹ́ ẹ rí i pé kábíyèsí ò gbọ́dọ̀ jẹun ní àárín ìlú, láàrin èèyàn? Kí ni àwọn òdí wọ̀nyẹn? Tẹ́ bá ní àǹfààní láti bá àwọn tó nífọ̀n léèkánná jókòó ní àwùjọ ibi tí wọ́n bá ti ń jẹun, ní ibi tó ṣe kọ́lọ́fín, ẹ rí i pé ẹlòmíì, ọwọ́ méjèèjì báyìí ló máa fi fa ẹran ya.
Níwọ̀n ìfa ẹran ya.
Gbogbo irùngbọ̀n mi bó ṣe wà bẹ́ẹ̀ ni ó
Kìkì epo, àwọn ata àṣàrò ata kọ̀ọ̀kan wá wà níbẹ̀.
Gbogbo ẹ̀, epo lè jà sí aṣọ, ṣe nǹkan kan. So gbogbo irú àwọn ẹ̀kọ́ báwọn yìí náà ni wọ́n máa kọ́ wọn ní ìpèbí, nítorí kí àwọn èèyàn má bàa nàka àléébù sí wọn, nítorí ẹni tí ayé ń wò ni wọ́n. Ẹni tí ayé ń wò ni wọ́n. Ẹni aláròó lásán kan tó bá jẹun bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ rí o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé irú kábíyèsí yẹn náà ń sìn báwọn àwọn náà ṣe bọ́ sí orí TikTok àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́pẹ́ Táwọn náà àwa mọ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sọ nǹkan kan.
Wọ́n kàn fẹ́ àwọn
Kábíyèsí kan dúró, ẹ kúkú rí.
Wọ́n múra.
Wọ́n múra ní ìmúra ọmọlúwàbí.
Ọmọlúwàbí.
Kábíyèsí bí káyọ̀.
Wọ́n dẹ̀ jẹ́ káwọn èèyàn rí àwọn.
Ó dẹ̀ tán o. Yàtọ̀ sí fídíò yẹn ọkàn yẹn, ìlú tó wà ní àwọn fídíò wọn, oníkálukú ṣàbẹ̀rẹ̀ sí so gbogbo ẹ̀, ẹ wá bóun sun, ẹ jọ kábíyèsí.
Nǹkan tí mo kàn lè sọ ń bẹ̀ ojú wípé kábíyèsí ò fi bẹ́ẹ̀ jẹ̀bi, wípé wọ́n kàn dúró pàtí, kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ kan níbẹ̀ tó láìfí àbá kan. Kò sẹ́ni tí kò lè ṣe irú ẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n tó wá sọ nǹkan kan. Nígbà tí kábíyèsí máa rí irú ẹ̀ gan, ẹ rí i pé àwọn gan feel embarrassed nínú àwọn comment yẹn.
Ní kábíyèsí wa ń dá wọn lóhùn padà, ó dá wọn kọ̀ọ̀kan lóhùn padà. Wọ́n sì ń sọ ní sọ pé "Ah, rárá o, àwọn ìlànà tàwa ó yàtọ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń táwọn kábíyèsí fèsì padà lábẹ́ comment section.
Ẹ rí i pé àwọn àwọn gan ti feel àwọn ti feel embarrassed.
Ẹ ṣé bí kábíyèsí wa ní sẹ́yìn ò lè wà ní social media.
Ẹ ní Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó lójú ibi tí gbogbo irú àwọn èèyàn tó bá wà nírú ipò bẹ́ẹ̀ tí wọ́n lè kànkàn máa farahàn. Ẹ rí i pé láyé àtijọ́, ó lójú ibi tí kábíyèsí ń lọ o, kẹ́ ẹ tó rí kábíyèsí láàrin ìlú.
Ṣé tẹ́ wọ́n sọ báyìí wípé kábíyèsí ò yẹ kó ní TikTok account, Facebook account, YouTube
Ọ̀nà Wọ́n lè ní, àmọ́ ṣé ẹ rí gbogbo ayé ibi táyé dà ní ìsìn sẹ́, ẹ rí pé gbogbo comment yẹn, comment bíi à ń fi ní ṣẹ̀fẹ̀, ó ti wà ń bẹ̀.
Ẹ ṣe mọ̀ pé àwọn tó ń comment yẹn gan-an là bá bá wí.
Ẹ gbọ́, mo ní comment yẹn, comment à ń fi ní ṣẹ̀fẹ̀, ó ti wà ń bẹ̀. Tí kábíyèsí ò bá dẹ̀ jáde sí orí TikTok bẹ́ẹ̀ yẹn sì.
Internet. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ní account yẹn lónìí.
Bẹ́ẹ̀ ni, irú ẹ̀ lè má máa wáyé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé pípara ẹni mọ́, téèyàn bá ti wà ní àwọn ipò kan tó pàtàkì, ó pọn dandan. Ká wá ṣẹ̀ṣẹ̀ wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n ń comment.
Mo sì lọ wo orúkọ wọn, mo rí pé most of them, ọ̀pọ̀ wọn, ọmọ Yorùbá ni wọ́n ní orúkọ tí wọ́n ń jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ṣe rí irú àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin yẹn.
Àtọkùnrin gan. Ọkùnrin kan tún sọ pé kábíyèsí wá bùn sùn.
Ṣe rí pé Embarrassment ti wà ń bẹ̀ yẹn.
Ó wà bẹ́ẹ̀.
Irú ìyẹn ń sìn, wọ́n ti sọ kábíyèsí sí di ẹgbẹ́ra, wọ́n ti wá ń fi kábíyèsí ṣe yẹ̀yẹ́. Ọmọ Yorùbá àtàtà ò gbọ́dọ̀ máa sọ irú nǹkan mẹ́yẹn. Orí adé la pè é. Tá a bá tiẹ̀ rí kábíyèsí gan-an, a tiẹ̀ rí kábíyèsí báyìí, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, Á kúnlẹ̀, á pagùn ọmọ ni, á bá burúburú níwájú ajínigbé. Ká wá rí kábíyèsí ká máa sọ̀rọ̀ yẹ̀yẹ́, ọ̀rọ̀ mọ́ṣáàṣì, ọ̀rọ̀ yẹn ò dáa, kò yẹ ọmọ Yorùbá àtàtà láti máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Kí wàá lójútùú kẹ̀dẹ̀ fọ̀rọ̀ àmọ̀ràn gbáǹdì ká máa ṣe lọ.
Tó ojútùú lèmi rí ń bẹ̀ ojú pé àṣà lè sọ pé kí kábíyèsí kó má lo àkáǹtì ẹ̀ mọ́ lórí TikTok rárá. Àmọ́ ṣá, kí bàbá wa kábíyèsí yẹn kí wọ́n má máa ṣó báwo ni wọ́n ṣe jẹ́. Ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá kàn fẹ́ sọ̀rọ̀ ní orí ẹ̀, wọ́n kàn sọ̀rọ̀ náà lèmi rò. Àmọ́ tàbí tí wọ́n bá ní important occasion tí wọ́n kàn lè, èmi rò pé
kí wọ́n gbé wọn sí tí wọ́n bá ń ṣe fàájì kan má gbé síbẹ̀ mọ́.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé wọ́n ti sọ kábíyèsí di ẹ̀yẹ́ mẹ́yẹn. Ìyẹn ní ìkejì, òun náà ni àwọn èèyàn tí wọ́n ń comment, wọ́n sámọ̀ pé orí adé nìyẹn. Ìyẹn jẹ́ ká rí i pé ẹ̀kọ́ ò tó lára àwọn tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀.
ọ̀dọ́ wa tó ń bọ̀.
Tó bá ṣe mí ni mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, màá kí kábíyèsí ni kíkí lẹ máa rí i tí màá kí kábíyèsí o, mo wólẹ̀ forí adé o, mo kúnlẹ̀, mo pàgbọ́n mọ́ o, mo bá búrúburú wájú ajínilọ́ o. Kábíyèsí gan, nígbà tí wọ́n bá fẹ́ reply, wọ́n ní orí adé ń kí ọ o.
Ọba ń kí ọ.
Kábíyèsí ìlú wa, mo ti rí bẹ́ẹ̀ lórí Facebook tí mo dẹ̀ kí wọn, tí wọ́n dẹ̀ dá mi lóhùn bẹ́ẹ̀. A rí comment ká máa sọ pé kí kábíyèsí
Kán wá dé wa. Kán wá gbà ìyàwó wa o.
Ò dáa, nǹkan burúkú ni. So àmọ́ èmi lè pa gbogbo wa tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà náà ní pé ká má máa wọ́ orí adé wa, ká má máa wọ́ ńlẹ̀ mọ́. Wọ́n ní onígbá ló ń pe bẹ́ẹ̀ ní Ankara tàbí ń bá a kó lẹ̀ o.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Olóyè Yunus Odùṣínà, amúlùdùn gbogbo lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. A mọ̀ pé wà nínú eléyìí táwọn olóyìnbó pè ní system yìí, ìyẹn nípa ọ̀rọ̀ ipò nílẹ̀ Yorùbá. Òun ló jẹ́ ká múrò àwọn ọ̀rọ̀ yìí wá ká lè gbọ́ ọ̀tún àtúntò yẹ. Ẹlòmíì lè fẹ́ kàn sí yín, ẹlòmíì lè fẹ́ béèrè àmọ̀ràn, ó lè fẹ́ kàn sí yín, ẹni yòówù tó bá jẹ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ owó náà fi lè kàn sí yín.
No, ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Títún ní Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin tiwa jákèjádò àgbáyé, mo nífẹ̀ẹ́ yín o, ẹ ṣeun ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.